Ǹjẹ́ ẹ ti gbọ́ ò nípa gbogbo rògbòdìyàn èyí tó ń ṣẹlẹ̀ láàrin gbajúgbajà olórin fuji Taiwo Akande tí gbogbo ènìyàn mọ̀ sí Taye Currency àti Rolex Dee, gẹ́gẹ́ bí ohun tí wọ́n ṣàpèjúwe bí awuyewuye abẹ́lé àmọ́ tó ti di ọ̀ràn ọ̀daràn? Bí ẹ ò bá gbàgbé wípé wọ́n lọ́ọ́ fi ọlọ́pàá gbé Rolex Dee nípa àwọn àṣírí tó ń tú nípa Pasuma àti Taye Currency. Rolex Dee sọ wípé òun lòun mọ ohun tí òun gbọ́ o, òun lòun mọ àwọn àṣírí tó wà ní ọwọ́ òun, pàápàá jùlọ lórí fídíò rẹ̀ èyí tó gbé sórí afẹ́fẹ́. Bó ṣe ń fi Bíbélì búra ló ń fi Àlùkùránì búra. Ó ní irọ́ ni àwọn ènìyàn gbé wá sí ọ̀dọ̀ òun, àmọ́ òun á máa sọ òótọ́, òun máa sọ ìhà tòun nípa ọ̀rọ̀ náà, torí wípé kí ni àwọn àṣírí ń bẹ lọ́wọ́ òun lọ́pọ̀lọpọ̀. Ṣé èyí tí Wálé Adéọba sọ ni? Àìfàìmọ̀ gan kó má jẹ́ pé Wálé Adéọba ló máa ṣekú pa Taye Currency pẹ̀lú àwọn ọ̀rọ̀ kàbìtìkàbìtì èyí tó ń sọ nípa Taye Currency, pàápàá jùlọ lórí fídíò èyí tí Rolex Dee ṣe sórí afẹ́fẹ́ tó ń tú àwọn àṣírí, tó ń sọ àwọn ọ̀rọ̀ ńlá kàbìtìkàbìtì nípa ohun tó ṣẹlẹ̀ lórí àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní wọ́n gbé Rolex Dee ní ìlú Èkó ní ọjọ́ 24 oṣù kẹrin tí a wà yìí ní nǹkan bíi aago 3 ìrọ̀lẹ́, lẹ́yìn èyí tí wọ́n wá gbé lọ sí ìlú Ìbàdàn lálẹ́ ọjọ́ náà ní tí Rolex Dee ti wà ní àtìmọ́lé wọn o ní ìlú Ìbàdàn, èyí tó fi jẹ́ wípé Rolex Dee ti wà ní àtìmọ́lé ní ilé ẹgbẹ́ Anti-Cultism Squad nípínlẹ̀ Ọ̀yọ́ èyí tó wà ní Ìyágànkú. Ní báyìí o, ọlọ́pàá kò tí ì gbé ẹjọ́ náà lọ sí ilé ẹjọ́ gíga tàbí pèsè ọjọ́ ìgbọràn fún bẹ́ẹ̀lì Rolex Dee. Ọ̀rọ̀ náà di yánpọnyánrin o, tó fi di wípé alága African Action Congress AAC ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Káyọ̀dé Babayọ̀mí, dá sí wípé kí ni ìdí tí wọ́n fi gbé Rolex Dee wá sí ìlú Ìbàdàn, kí ni ìdí tí wọ́n fi dá ọ̀rọ̀ náà sí ìlú Èkó, kí ni ìdí tí wọ́n fi sọ ọ̀rọ̀ náà ní ìpínlẹ̀ Èkó, tó fi wá di wípé Taye Currency ní kí wọ́n lọ gbé Rolex Dee wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́ láti sọ ọ̀rọ̀ náà níbẹ̀, wípé ṣé torí pé ọwọ́ agbára tí Taye Currency ní òun ló ṣe ní kí wọ́n lọ gbé arákùnrin yìí wá sí ìlú Ìbàdàn. Ọ̀rọ̀ náà tójú sú gbogbo àwọn ènìyàn, àwọn ènìyàn sì ti ń bọ́ síta, wọ́n ti wá ń sọ̀rọ̀, pàápàá jùlọ Àáfàá Sínò, òun náà ti bọ́ síta o. Ó sọ wípé kí lọmọ yìí ṣe fún yín gangan náà? Ṣẹ́yìn mọ̀ wípé Ọlọ́run ọba ló fọwọ́ tọ́ lẹ́nu ni? Ṣẹ́yìn mọ̀ wípé Ọlọ́run ọba ló fọwọ́ tọ́ lọ́kàn láti máa sọ àṣírí ìjìnlẹ̀, láti máa sọ ohun tí àwọn ènìyàn gbìmọ̀ lẹ́yìn, láti máa tú sórí afẹ́fẹ́, wípé má fọwọ́ kan mọ̀ yìí o, torí pé kí ni ẹni tẹ́ni ò bá lè mú, Ọlọ́run ọba là ń rán sí o, wípé Ọlọ́run ọba wà lórí ìtẹ́ o tó ń wo gbogbo yín o. Ẹ má fìyà jẹ Rolex Dee, torí pé kí ni ohun tẹ́ ẹ ṣe ní ìkọ̀kọ̀, ìwà tẹ́ ẹ wù ní ìkọ̀kọ̀, òun lọmọdékùnrin yìí jáde wá síta tó wá ń sọ o. Ẹ rántí ọjọ́ àti sùn o, ẹ rántí ọjọ́ kan ọjọ́ kan tí gbogbo yín máa kúrò láyé, tẹ́ máa fi àwọn ọmọ yín sílẹ̀ sáyé o. Ó ní ẹ má fìyà jẹ Rolex Dee o. Ọ̀rọ̀ náà ṣe kí ni, ẹ wò, ọ̀rọ̀ náà ó gbóná fẹlifẹli lórí afẹ́fẹ́ o. Ọ̀rọ̀ náà tójú sí àwọn ènìyàn nípa mímú Rolex Dee àti Taye Currency, nípa yánpọnyánrin èyí tó ń lọ lórí afẹ́fẹ́. Ẹ wò ó, tó bá ṣe máa lọ làá máa mú wá sétí ìgbọ́ yín. This is Digi Naija TV. Don't forget to subscribe, like and share.